This is the beginning of the forever start for Yoruba couples and brides. Every Yoruba wedding and engagement starts with the groom's parents and families dancing in, just like this one.
Oníbejì lẹ máa rí.
After dancing in, prayer begins. It will interest you to know that Yoruba engagement is more like an act of prayer, singing, and money spending, and they repeat this over and over.
Jésù Olúwa wa. Ẹ máa pé ẹkú ilé sà nílé wa. Ẹ máa pé ẹkú ilé o. Ẹ máa pé ẹkú ilé o gbogbo ẹbí. Ẹ bá wọn dádì. Ẹ bá wọn mọ́mì. Ẹ bá wọn fámìlì. Ẹ bá wọn dádì. Ẹ máa pé ẹkú ilé o. Jésù Olúwa wa. Gbogbo ẹbí ẹ bá dìde mí ní ẹ lọ jókòó, kò ìkan jókòó. Dádì àti mọ́mì ọ̀yẹ́ dìde, bàbá ìyàwó àti ìyá bàbá ẹ fi mọ́ dádì ṣe mọ̀ pé ní lóríire yín.
Right about now, the Alaga just told both parents to stand up because they want to hug and dance to celebrate the coming together of their children, and they will be spending money. She told them periodically, you want to dance and spend money. Like I said, it's about the music, the money, and the prayer, with a lot of prayers.
Yọ ṣé mo parọ́ ni?
Amen.
Jésù ti sáyẹn ẹ, wọ́n ti lọ́wọ́ sí i.
Oh yes. Yes.
Ẹ màmá ṣe bẹ́ẹ̀ lè gbé méjì àbí?
Mẹ́ta gan.
Ó yá
Hey, three yes.
ìjọ ọmọ lójú fún òwúrọ̀ rẹ jọ.
Abiyamọ fẹ̀yìntàn.
Ìjọ ọmọ lójú fún òwúrọ̀ ẹni jọ.
Abiyamọ fẹ̀yìntàn.
Kúndùsẹ̀ ẹ̀yà jọ ọlọ́mọ.
Abiyamọ fẹ̀yìntàn. Abiyamọ fẹ̀yìntàn.
Jésù Olúwa wa. Lórí àsìkò wa ẹ má jẹ́ ṣòjóró. Mọ́mì mi gan ò bá àwọn gan lè gbé bẹ́ẹ̀ tàbí. Dádì ò lè ní ẹ má lọ, ẹ máa lọ kí ni ẹ máa lọ tọ́jú ọmọ.
Okay.
Bàbá gan á lọ.
Amen.
Bẹ́ẹ̀ bá gbé ọmọ tẹ́ ẹ tọ́jú ọmọ tán, dádì àgbọ́mọ dání.
Àmín. Oh yes.
Bàbá gan ti fún ọmọ ní fídà.
Yes.
Bẹ́ẹ̀ni bá wẹ ọmọ wọn lọ.
Exactly.
Kò sí wàhálà.
Exactly.
Ọkùnrin kan ti ń jẹ pápásì, ẹni mo parọ́.
Oh yes.
Ẹni mo parọ́.
Ẹ parọ́.
Tí ọmọ bá bímọ náà nílùú òyìnbó yẹ bàbá alájọ débẹ̀ ní èmi gan ọmọ pápásì dè. Mímì mọ́ dè máa kọ. Ẹgbọ́n dádì. Ayé ìgbà iná máa lé ìṣòro ti lé.
Rárá rárá.
Jésù Olúwa wa, mọ́mì àdìmọ́ mọ́mì, dádì àdìmọ́ mọ́mì.
So the hugging just started. Previously, it's just been prayers, you get it, like prayers.
Bá a ṣe ń bára wa lò pọ̀.
Bàbá onílù ti dàbí. Àwa ò ní kábàámọ̀ o.
Bá a ṣe ń bára wa lò pọ̀.
Èyí á kárí.
Irú èyí á kárí, irú èyí á kárí lọ́lá Jésù á kárí. Lórúkọ Jésù, lórúkọ Jésù á kárí. Á kárí lórúkọ Jésù á kárí.
The hugging is done, so right about now, they are about to drop money for their unborn grandchildren. So there goes the Alaga mentioning possible names that could be given to those children when they give birth to them. And the funniest part is the money goes to the Alaga's purse. I think it's about time we introduce who these Alagas are. I will get to that. For now, enjoy.
Bọ́lọ́run ọ̀run ti ń bẹ, ìbànújẹ́ ò ní wọlé yín o. Lọ́kùnrin lóbìnrin, ogun ẹ lọ máa gbàdúrà kan tó bímọ kò ní jẹ́ tiwọn.
Àmín.
Ogun káṣẹ̀ máa sá lórí òkè kápẹ́ kiri lọ rárá àkọ́ lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Amen. Àmín.
Dádì àti mọ́mì ẹ lọ jókòó.
Oh yes, it's time for the groom and his friends to come into the building, and of course, the entry fee will be paid, and that is why the Best man is carrying that bowl of money in his hands, collecting money from literally anyone that can drop money into that bowl. And of course, a lot of prayers and dancing and music. I've said it already before now. It's just going to be an interesting repetition of prayers, singing and dancing, and definitely money spending.
Àlùbáríkà náà rẹ̀ o, Adéwùmí. Àlùbáríkà náà rẹ̀ o. Àlùbáríkà là ń fẹ́. Bàbá ti ṣe tẹ̀mí fún mi. Àlùbáríkà là ń fẹ́. Bàbá ti ṣe ti ọmọ abúlé ṣòwò. Ọmọ abúlé ṣòwò. Nílé bàbá rẹ̀. Adéwùmí ọmọ dáadáa. Ọmọ abúlé ṣòwò. Ọmọ abúlé ṣòwò. Ọmọ abúlé ṣòwò. Ó yẹ gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ sókè kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ sókè kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ sókè kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀. Jésù Olúwa. Jésù Olúwa wa. Torí àsìkò wa. Mo kọrin kọrin ò tiẹ̀ ₦1 báyìí o.
Would you believe that this Alaga just accused the groom of not spraying her money?
Látòkè dé sàlẹ̀. Ẹ́ gbèsè ọpẹ́ rẹ̀ pọ̀ ò lè sọ́tàn. Ébà kò sà sọ́tàn sọ́tàn. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó ṣèwọ̀n tí ó lè ṣe. Bàbá náà lóhùn ẹ máa ṣe bàbá. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ọmọ ìyàwó, ilé ibo ló wà? Ilé ibo ló wà? Ẹ sọ ṣe kí ẹ torí àsìkò wà. Kí ló wá
This is the part where they ask the groom that whose house have you come to? And it is very important for the groom to say, I am in my parents' house. Though in the real sense, the groom is actually in the house of the bride's parent, but you can just mention the fact that you are with, like, you have come to the house of your bride's parents or bride's area, whatever. You have to say, I am at my own parents' house. If you dare say you're at the bride's parents' house, like my wife's parents' house, you're going to pay a fine for saying that. And you want to do anything you can do to avoid fines at a Yoruba engagement.
ṣe bí báyìí? Torí ohun ayọ̀pọ̀ tá a ṣe nínú ilé wa. Ohun ayọ̀pọ̀ tá a wá ṣe lọ́wọ́. Ohun ayọ̀pọ̀ tá a wá ṣe nínú ẹbí wa. Ó ayọ̀ ó máa gbọ́ fún ara wa ni. Bó o bá ṣe mistake tí fẹ́ béèrè, wàá gba 2,000, kò ní rí ₦1.
Yes.
₦1 kò ní rí. Mo ní mo wálé bàbá àti màmá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé o mọ̀ pé àwọn sisi pọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dàbí pé àwọn tí èèmárì gan pọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
About two ló wà. Àwọn tó sì ní fojú sọ́nà wọ́n wà.
Àwọn miss.
Ṣó ti yé?
A miss.
Ohun ayọ̀pọ̀ tá a ṣe nínú ilé wa. Ohun ayọ̀pọ̀ tá a wá ṣe lọ́wọ́. Ohun ayọ̀pọ̀ tá a wá ṣe nínú ẹbí wa. Ó ayọ̀, ó ayọ̀ ní táwa o. Ẹbí púpọ̀ o. Ayọ̀, ayọ̀ ní ilé wa. Ayọ̀, ayọ̀ ní
Ayọ̀ ní tẹ́wọ́ o, ó ayọ̀, ó ayọ̀ ní tẹ́wọ́.
Dádì ọmọ mi àwọn.
It's so funny how the Alaga decided to just extend this singing for a particular period of time. Anyways, I think it is high time I introduce these Alagas. The Alagas are like the spokesperson for each family. That is the groom's family and the bride's family. And that of the bride's family is the one that gets to talk for a long period of time because they are the ones that are receiving visitors. While the groom's family just gets The Alaga for the groom's family just get to respond to some of the Alaga from the bride's family's question once or twice. You understand? And most of the songs you hear the Alaga sing is majorly for communication. She is either asking a question, she's giving you a message, and she always needs a response from you. Just like they are singing here, they are trying to tell them that we are doing a lot of celebrations in our family and you are here for one of them. I don't know which one you are here for, because if you are not here for the bride, then probably you should just dance and eat and you go. So that's just how the singing goes. Then they use it for communication, and that is what the Alaga does. Just like they are like the anchor of the program. So the Alaga for the bride's family is called Alaga Iduro, and that of the groom's family is called Alaga Ijoko. So right here, the woman standing right in front of the groom is the Alaga Iduro, who stands for the bride's family. Now the Alaga, she has asked a question, and Alaga Ijoko is now answering her that question.
Ìkàrà ṣe wá alága, torí ikú méjì la ṣe wá ẹ̀. Yínká dára, Yínká dára lágbàlá wa, torí Yínká la ṣe wá.
Jésù Olúwa wa, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Dádì àti mọ́mì, ẹ gbọ́ mọ́lẹ̀ kó ń jẹ wá. Ẹ̀gbọ́n ní oúnjẹ kalẹ̀ wá wá. Ṣé rí kórí ọmọ yín pé Adébẹ̀tọ̀ ń pọ́n?
Bẹ́ẹ̀ni o,
Olóògbé oúnjẹ wá àbí?
bẹ́ẹ̀ni.
Tó ìjẹun lé wa bá ń gbò ti dé. Ó jẹun tó jẹun sọ tòótọ́. Ọdún Jésù Olúwa wa, ìtò bá wá lónìí kò ní dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́.
Yes, love it. Amen. Àmín.
Òṣè ń dé báyàn tó fi wá sunkún ìbànújẹ́ ńlẹ̀ bàbá wa àti màmá wa kò ní jẹ́ tiẹ̀.
Àmín.
Ọmọ tó rí tínú ẹ̀ ń dùn tó láì tó fẹ́ tẹ́ wá tilétilé kò ní dòkú. Ìwọ náà wà ní dòkú o.
Àmín. Àmín.
Táyé Kẹ́hìndé là ń retí lẹ́yìn ìyàwó.
Àmín.
Jésù Olúwa wa. Ọkọ ìyàwó.
So it's about time for the groom and his friends to prostrate for the bride's family. This is one of the culture of the Yoruba land. Like, you guys prostrate for your bride's family because you guys beg for that bride you want to marry. You know, begging for the bride is like an honor to the bride according to the tradition of the Yorubas. It's just one of it.
Ọkọ ìyàwó ìdọ̀bálẹ̀ kejì. In the name of ó yá kọ́kọ́ kẹ̀yìn sí wọn kó ṣéèkì ara ẹ̀ ká tiẹ̀ rí bó ṣe rí. Ó yá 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 kẹ̀yìn sí wọn, kẹ̀yìn sí wọn yí. Ó yá káwọ́ sókè, nawọ́ ẹ sókè jù. Ó yá fáànù pàdé bí fáànù. Ó yá ṣàpárá ẹ̀ ṣàpárá ẹ̀. Ó yá ẹ̀hẹ́n. Ó yá ju ẹsẹ̀, ju ẹsẹ̀, ju ẹsẹ̀. Dádì ò dápé àbí ò dápé? Mọ́mì ò dápé àbí ò dápé? Ó dápé wọnú ilé wa. Bọ́lárun ọ̀run ti ń bẹ̀ tó wọlé kò ní dá láàbọ̀ ara. Ogun wọn ń tíráàbù ògé lápá ògé lẹ́sẹ̀ kò ní jẹ́ tiẹ̀.
Àmín.
Ayé ò ní mú ọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ayé ò ní mú ọ lórúkọ Jésù.
Àmín.
Èyí tó wọnú ilé wa tó fẹ́ ẹ̀ẹ́dẹ́ Yínká, gbogbo iṣẹ́ yóò máa tẹ̀síwájú. Ọlá yóò máa tẹ̀síwájú.
Àmín.
Èyí tó ti lélẹ́lẹ́ látọdún tó ti pẹ́ bọ́lọ́run ọ̀run ti ń bẹ àtẹ̀ lọ́wọ́.
Àmín. Àmín.
Ayé ò ní kó bá ọ. Ayé ò ní mú ọ.
Àmín.
O ò ní dẹni tán wá.
Àmín. Àmín.
Alákòóbá ò ní kó bá ọ.
Àmín.
O ò ní ju ẹni tán wá kiri.
Àmín.
Agbẹ́nigbowó ò ní gbé ọ.
Àmín Jésù.
Agbẹ́nipa kò ní gbé ọ.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Ó yá ìdọ̀bálẹ̀ ti mọ́mì àti gbogbo ẹbí wọn.
Àmín.
In the name of JES Gbogbo ẹbí, ó yá gbogbo ẹbí màmá pátá.
Yóò ẹ̀.
Fún àdúrà Jésù Olúwa wa. Ẹni mo bá fọwọ́ kán ní kó dìde.
Àmín.
Ẹ tọ́jú ìdọ̀bálẹ̀ padà.
Hey, everybody dọ̀bálẹ̀.
Ẹ bẹ́ẹ̀ lọ ẹ dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀ prostrate.
So what happened here was that the groom and his friends were about to stand, but they were asked to go back to the floor. They should remain there until the Alaga touches any one of them and the person stands up. And guess what? When anyone is touched, the person gets to pay before standing up. So when the Alaga touches you, you stand up and you drop money, like very crazy. Like a Yoruba engagement is typically the money spending. Anything to bring money is what they are doing.
Tí mo bá fọwọ́ kan pọ́n nínú ọbọ̀dì, ẹni tí mo bá fọwọ́ kan kò dìde dúró.
Ó yá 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 ṣe kí á pápá pápá. Pẹ̀lú ọkọ ìyàwó, iṣẹ́ ìyàwó dùn ṣe èyí tó ń pè ní ìyà ìwó.
Ọkọ̀ kò dìde dúró. Dìde ọkọ̀.
Ìyà ìwó.
Ẹni tí mo bá fọwọ́ kan kò dìde dúró. Kò dìde nínú ọbọ̀dì.
Ó bẹ̀bẹ̀ fẹ́ àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́ o. Ẹni tí
Mo bẹ̀bẹ̀ fẹ́. It's The voice of the group for me saying Mo bebe fe means I begged to marry her. This is one part of a Yoruba wedding or a Yoruba engagement that can never ever be skipped, because they really take that sentence, that statement personal, like I begged to marry her. So that maybe in the future, and the groom start beating the bride and everything, they'll be like, and he begged to marry her. Oh. I don't know. There are some things we kind of take pride in this part of the world. Let me just put it like that. That are so funny. Like that is so funny to be like, I can't really, like, they must do that part. They can never skip it. And actually, though, it's always very interesting. Like they say, Mo bebe, everybody will not be happy. Hey, oh bebe fe. I don't know why it is so serious, but sincerely, they really used to take that part very personal. A very important part of a Yoruba wedding. Take note.
Tó bá fọwọ́ kankan ní pánṣálì
Olúwayínká.
Olúwa Yínká.
náírà dọ́là ó yá.
Bẹ́ẹ̀ ni mọ́, bẹ́ẹ̀
Wọ́n ṣe wàhálà, wọ́n ṣe wàhálà.
wọ́n ṣe o.
Ọ̀nàwó àwọn ọ̀nàwó àwọn.
A gbìyànjú.
Bọ́lọ́run ọ̀run ti ń bẹ owó tó fi máa ṣèké Ọláyínká kò ní wọ́n. Ó wà ní wọ́wọ́ tì. Ogun fẹ́ máa pe dádì pé mọ́mì bẹ́ẹ̀ bá wà wá nǹkan ránṣẹ́ kò ní jẹ́ ti yín.
Àmín.
Ogun dádì ìṣúra àmà níṣúra àmọ̀lẹ́wà nulẹ̀ kò ní jẹ́ ti yín.
Amen.
Bọ́lọ́run ọ̀run ti ń bẹ̀ yín lẹ́wàá máa kówó fún wọn. Jésù Olúwa wa, ó yá kọ́kọ́ dìde kó fún mọ́mì lówó kó tó ṣẹ̀ wá jókòó sílẹ̀ kí gbogbo ayé wá gbé ẹ̀ dìde.
Amen. Amen.
Mọ́mì ẹ̀tẹ́wọ́ ẹ̀tẹ́wọ́ ayọ̀ ẹ̀gbárẹ́ o. Àwọn dádì bàbá ló lọ́mọ olòtítọ́, ìyá ló lọ́mọ lọ́jọ́ ìyàwó bàbá, lọ́jọ́ ọmọ sí o, lọ́jọ́ ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ o.
Lọ́mọ òdòdó. Bàbá ló lọ́mọ. Ìyá ló lọ́mọ. Ìyá ló lọ́mọ.
Dádì ẹ̀tẹ́wọ́ yín náà ẹ̀tẹ̀ ẹ̀jọ̀ jẹun ayọ̀. Ẹ̀jọ̀ ìríra ṣèyàwó o. Mi ò nà mí fẹ́ yàwó òdúlé ra lóhùn lóòjì o.
Yéèlà mi fẹ́ yàwó kì bá mọ̀mọ́ o.
Èèna mi fẹ́ yàwó òdúlé ra níbẹ̀ o.
Fẹ́ yàwó òdúlé àlóńdó. Yéèlà mi fẹ́ yàwó kì bá mọ̀mọ́ o.
Èèna mi fẹ́ yàwó òdúlé ra ní ìpìtì.
Yéèlà mi fẹ́ yàwó kì bá mọ̀mọ́ o.
Ìjẹ̀ṣà Ondo State pátápátá. Èèna mi fẹ́ yàwó òdúlé ra níbẹ̀ o.
Yéèlà mi fẹ́ yàwó kì bá mọ̀mọ́ o.
Jésù Olúwa wa, Jésù Olúwa wa.
Àmín.
Ṣé bẹ́ẹ̀ mi mo ní òde fìlà, ṣé mo fẹ́ gba fìlà ni?
Débìlà débìlà.
At this point, I thought it was picture time, but I was wondering why the groom will have to sit on the floor to snap with the bride's parents. I never knew the Alaga women had an ulterior motive, which she communicated with a song, saying to the groom that only those who love you will pay for you to stand up. If not, you will have to sit there. And I just felt like, seriously? Is it just about the money? Oh my God.
Jókòó síbẹ̀, ó máa wòran fẹ̀yìntì Jésù Kristi.
Fẹ̀yìntì Jésù Kristi tó máa wọ ẹbí rẹ̀.
Kó máa wà wọ́n ẹbí rẹ̀, àwọn tó fẹ́ ẹ, wọ́n fowó gbé ẹ dìde.
Wọ́n fowó gbé ẹ dìde, àwọn tí ò fẹ́ ọ, wọ́n máa wò ọ́ níran.
Àwọn tí ò fẹ́ ẹ, ṣe náà máa wò ẹ́ níran.
After the woman, like the two of them, the women, finished singing the song, everyone started laughing because anyway, it was really funny. And to me though, it added to the fun. We already know it's about the money, the singing, the prayer, and all.
Wọ́n fowó gbé ẹ dìde, àwọn tí ò fẹ́ ọ, wọ́n máa wò ọ́ níran.
Ṣe náà
Gbogbo ẹbí ìyàwó náà lè gbé dìde o.
gbogbo àwọn.
Ẹ wá bá wa gbé dìde, ẹ wá bá wa gbé dìde, ìyàwó jókòó lẹ̀.
Ẹ wá gbọ́mọ yín dìde, ẹ dìde.
Ẹ fọwọ́ gbé dìde, ẹ wá fọwọ́ gbé dìde, ọkọ ìyàwó.
Ará ẹ dìde, ẹ bá wa jó, ènìyàn wa ẹ bá wa yọ̀, Olúwa wa ló.
Olúwa ló gbé mi ọ̀gá.
Ẹ bá wa múyàwó wá o. Ẹ bá wa múyàwó wá yọ.
It's finally picture time and time for the bride to come inside. We're waiting for the bride.
Onídàájọ́